Ó máa ń wá, ó máa ń lọ.
Tí èsèré àtúnṣòkú ìyá wọn, ìyá ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ti kú, kò ní ìyá mọ́. Àtúnṣòkú ìyá ìyá rẹ̀ yẹ.
Ìyá ìyá rẹ̀.
Ìyá ìyá rẹ̀.
Níbo lẹ ti ṣe yùn?
lọ́lọ́lẹ̀ Nínú bẹ̀rẹ̀ àṣẹ ní táwa ń lọ sọ́nà àkàtà àpá.
Tẹ́ ẹ má sọ.
Àwa la wà ń bẹ́ẹ̀, mo káwọ́ ọ̀rẹ́ mi méjì lọ.
Ṣé ẹ̀yin fura pé ìyàwó yín ń nasẹ̀ ta ni?
Ọkọ ìyá rẹ̀ mo sì gbọ́, ọkọ márùn ìyá rẹ̀ ni.
Ìyẹn ìyá Sùlíyà.
Ìyá ìyá Sùlíyà.
Ah, no.
Bọ̀ àjáwá yẹn n tó kàn gbẹmí lórí ibi òjú pé àjáwá mo ti bùn.
Ẹ̀bùn ní kíni?
Ọlọ́run.
Ẹ̀bùn lọ́mọ.
Ìkókó lè rìn, mo ti jẹ́gun yẹran ẹ mo bùn kọ́ máa mú Sùlíyà lọ, bọ́ ọmọ mi ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n wà ní wọ́n wá wọn àyọjú, wọ́n pè wọ́n àtọkọ àti ìyàwó. Àjáwá kò lè gbé gẹ̀ẹ́sì ń kiri.
Ẹ má jẹ má.
Wọ́n wá ṣe súná ọmọ lánàá.
Ẹ má ẹ
Wọ́n wá ní wọ́n gbọ́dọ̀ ṣe súná ọmọ pọ̀, wọ́n gbọ́dọ̀ ṣe súná ọmọ, wọ́n ṣagídí. Wọ́n wá kó súná ọmọ kó nbi tí
Ẹ mọ̀.
Tí mo mọ̀, wọ́n wá kó lọ Aláké.
Tọkùnrin lọ́mọ wọn àbóbìnrin?
Ọkùnrin ni o. Mo sọ lórúkọ mi gan pẹ̀lú lánàá.
Láì sọmọ ń bẹ̀.
Torí ojoojúmọ́ mọ̀ ń yọra.
Ó kọ kí lẹ sọ?
Kọ́ọ́dírì ni.
Kọ́dírì.
Àjàgbé. Kọ́ọ́dírì Àjàgbé, mo sọ ọmọ mi o. Wọn tó bẹ́ẹ̀, wọn lè gbé gẹ̀ẹ́sì o.
Kọ́dírì Àjàgbé.
Ńlá.
Ẹ ní píktọ̀ àjáwá lọ́wọ́ ni?
Mo ní bí Sùlíyà lọ́wọ́, Sùlíyà ń bẹ́ ń bí.
Píktọ̀ Sùlíyà.
Òun bẹ́ ń bí.
Séun ni? Ṣé Sùlíyà ni?
Ó nu èmi mo dìsúláwà rẹ̀.
Ó ti tó.
Ní.